Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin èèyàn wa sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run máa ń bá wa pàdé pẹ̀lú ìbùkún àti oore ọ̀fẹ́ rẹ̀. Lónìí, a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ìgbéraga. Àwọn wo lẹ lè rántí nínú Bíbélì tí wọ́n gbéraga, tí ìgbéraga sì ṣokùnfà ìṣubú wọn?
Wọ́n pọ̀, àbẹ́ẹ̀rí nǹkan. A fẹ́ kẹ́kọ̀ọ́ nípa bí Ọlọ́run ṣe bá Nebukadnessari tó bá a wí nítorí ìgbéraga rẹ̀. Ọba wádìí tí ń jẹ́ kó lẹ̀wùlẹ̀wù.
Nínú Dáníẹ́lì orí 4, mo kà láti ẹsẹ̀ 1. Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 1, ó wí pé Nebukadnessari ọba sí gbogbo ènìyàn, orílẹ̀-èdè àti èdè tí ó ń gbé gbogbo àgbáyé, kí àlàáfíà kí ó máa pọ̀ sí fún yín. Ẹ wo ẹsẹ̀ 2. Ẹsẹ̀ 2 wí pé ó tọ́ lójú mi láti fi àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run ọ̀gá ògo ti ṣe sí mi hàn. Ní ẹsẹ̀ 3, ó wí pé àmì rẹ̀ ti tóbi tó, agbára iṣẹ́ ìyanu rẹ̀ sì ti pọ̀ tó. Ìjọba àìnípẹ̀kun ni ìjọba rẹ̀, àti agbára ìjọba rẹ̀ láti ìran díran ni. Ní ẹsẹ̀ 44, 34, ó wí pé ní òpin ìgbà náà, ọjọ́ ìbáwí Nebukadnessari lópin rẹ̀, ọjọ́ ọ̀run tí ó ní ipá àti ìyọlẹ́nu tí kò lè tó dojú kọ láti ọ̀dọ̀ Ọlọ́run sọ́dọ̀ ènìyàn. Ó wá sọ pé ní òpin ìgbà náà, èmi Nebukadnessari gbé ojú mi sí sókè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá. Ó ti pàdánù òye rẹ̀ tẹ́lẹ̀, ó ti pàdánù ọkàn rẹ̀, ó ti pàdánù ohun tí ó jẹ́ kó jẹ́ ènìyàn. Ó wá sọ wípé ní òpin ìgbà náà, nígbà tí ìbáwí rẹ̀ parí, òye rẹ̀ padà sí ọ̀dọ̀ rẹ̀. Ó ní òye mi padà sí ọ̀dọ̀ mi, èmi sì fẹ́ ìbùkún fún ọ̀gá ògo, mo yìn, mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba ìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìrandíran ni. Ní ẹsẹ̀ 35, 35, ó ní gbogbo àwọn ará ayé ni a sì kà sí bí ohun asán. Gbogbo àwọn èèyàn inú ayé tí wọ́n fi ara wọn tako Ọlọ́run Elédùmarè. Eléyìí kò sọ nípa Dáníẹ́lì o. Dáníẹ́lì ọkùnrin olùfẹ́ ni níwájú Ọlọ́run Elédùmarè. Eléyìí kò sọ nípa Ṣédrákì, Méṣákì àti Abednego. Ṣédrákì, Méṣákì àti Abednego, àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí wọ́n ṣe pàtàkì ní iwájú Ọlọ́run. Ọlọ́run rán Kristi sí wọn gan nígbà tí wọ́n wà nínú iná ìléru. Kò sọ nípa Pétérù, Jákọ́bù, Jòhánù, kò sọ nípa Pọ́ọ̀lù, nítorí pé Ọlọ́run ti yàn án láti jẹ́ àpòstélì tí yóò mú ìwàásù rẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn inú ayé kàkàkiri. Ṣùgbọ́n àwọn èèyàn lásán, àwọn èèyàn tí ò ní gbàlà, àwọn ọlọ́lá, àwọn ìjòyè, àwọn alágbára inú ayé, ó ní gbogbo àwọn ará ayé tí wọ́n kọ Ọlọ́run sí, Ọlọ́run fúnra rẹ̀ kò ka àwọn náà sí.
Ohun kan wá sọ́kàn mi níbi ìgbaniníyànjú yìí ṣe ń lọ. Báwo ni mo ṣe ń bọ̀wọ̀ fún Ọlọ́run? Báwo ni gbogbo wa gan-an, báwo la ṣe ń bọ̀wọ̀ fún Ọlọ́run? À ń rí iṣẹ́ ìyanu rẹ̀ lójoojúmọ́ àti ọwọ́ agbára rẹ̀. Ǹjẹ́ a tiẹ̀ bu ọlá fún un àbí à ń kùn lẹ́yìn? Ǹjẹ́ gbogbo ohun tí à ń rí, ǹjẹ́ ó mú wa bu ọlá fún Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni, à ń bọ̀wọ̀ fún Ọlọ́run, à ń bu ọlá fún un pẹ̀lú, ó ń pa wá mọ́. Bí ó ti pa Ṣédrákì, Méṣákì àti Abednego mọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ọ̀rọ̀ ìyànjú yìí bí olùṣọ́ àgùntàn ti ń wàásù fún wa.
Gbogbo àwọn ènìyàn inú ayé tí wọ́n kọ Ọlọ́run sí, Ọlọ́run fúnra rẹ̀ kò kà wọ́n sí, wọ́n sọ wọ́n di asán. Nebukadnessari fúnra rẹ̀, Nebukadnessari ọba tí ó jọba lórí gbogbo agbára àgbáyé ní àkókò ìgbà náà, ó sọ wípé gbogbo àwọn tí tó bọlá fún mi, Lèmi náà bu ọlá fún àwọn tí kò kà mí sí, tí wọ́n tẹ́ńbẹ́lú mi, tí wọ́n fowó tẹ́ńbẹ́lú mi, tí wọ́n ò kà mí sí, ó lòun náà ò ní kà wọ́n sí. Ó wá ní gbogbo àwọn ará ayé ni a sì kà sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn ará ayé. Kò sì sí ẹni tí dá ọwọ́ rẹ̀ dúró tàbí ẹni tí wí fún un pé, kí ni ìwọ ń ṣe nì? Ní ẹsẹ̀ 36, 36, ó wí pé lákòókò kan náà òye mi, ọpọlọ mi padà tọ̀ mí wá, àti ní ti ògo ìjọba mi, ọlá àti ògo dídán mi sì padà wá sọ́dọ̀ mi. Àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ṣàfẹ́rí mi, a sì fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi. Èmi sì ní ọlá ńlá, agbára ju ti ìṣáájú lọ. Báyọ̀ wá sọ àsọkọ́ agbára rẹ̀ ní ẹsẹ̀ 37, ní ẹsẹ̀ 37, nísinsìnyí èmi Nebukadnessari yìn, èmi Nebukadnessari pẹ̀lú ìdánilójú nísinsìnyí o, èmi Nebukadnessari pẹ̀lú ìgbé ayé tó ti yí padà àti ìsọdọ̀tun ọkàn, èmi Nebukadnessari mo wá yìn, mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá ńlá fún ọba ńlá, ọba ńlá, ẹni tó ní àṣẹ, ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ jẹ́ òtítọ́, tó ní àṣẹ, tó ní agbára, tí gbogbo iṣẹ́ rẹ̀ jẹ́ òtítọ́ àti gbogbo ọ̀nà rẹ̀ ṣe ìdájọ́, àti àwọn tí ń rìn nínú ìgbéraga nígbà náà àti ìsinsìnyí, àwọn tí ń rìn nínú ìgbéraga bíi Fáráò, bíi Nebukadnessari, bíi Hẹ́rọ́dù, àní àwọn tí ń rìn nínú ìgbéraga láàrin àwọn ọkùnrin ní gbogbo ìran, àwọn tó ń rìn nínú ìgbéraga, òun lè rẹ̀ wọ́n sílẹ̀. Èrèdí nìyí tí a fi ń wo orí yìí báyìí. Ó tó Ọlọ́run tí ó tó. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró wípé Ọlọ́run èmi nìyí, kí ìfẹ́ wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àrùn, ìfẹ́ wà lábẹ́ ìṣàkóso ìjọba ìdààmú ti àìlera, mi ìfẹ́ wà ní abẹ́ ìṣàkóso ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ọ̀run àpáàdì. Nísinsìnyí mo fẹ́ ní ìsopọ̀ pẹ̀lú Kristi. Mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa mi. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró kó wípé Olúwa, mo jáde kúrò nínú gbogbo àwọn ìjọba yẹn, mo wá sínú ìjọba Jésù Kristi. Òun ni olùgbàlà mi àti olúwa ayé mi nísinsìnyí. Náà dìde dúró síbẹ̀ bí n ó sì gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè láti so papọ̀ àti láti ìpè sí ìyípadà ọkàn. Lolúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn sí ìpè ìgbàlà báyìí, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, ẹ mú ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú wọn. Olúwa, ẹ já àjàgà agbára ẹ̀ṣẹ̀, ẹ já dànù kúrò nínú ayé wọn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì, òmìnira àti ìràpadà yín nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, kúrò nínú ìjọba ìdíbàjẹ́, kí ẹ mú wọn wá sínú ìjọba àyànfẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan tó dúró báyìí. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìfihàn tí ó ti sọnù, ṣùgbọ́n báyìí A ti rí gbà padà, ẹ ti rí, ẹ ti fi hàn wá, ẹ ti fi àṣírí náà hàn wá, ẹ ti fi àṣírí wípé àìsàn àfagilé, àrùn àfagilé, ìkọlùkọgbà agbára òkùnkùn àfagilé, ikú àìtọ́jọ́ àfagilé. Ẹ sì ti mú wa wá sókè kúrò nínú ọ̀gbun ìsìnró tí ìgbèkùn. Ẹ ti wá gbé wa dìde láti jókòó nínú ọ̀run ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. A gbàdúrà wípé agbára Kristi yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn tí ẹ̀mí àìmọ́ kó jáde kúrò nínú ayé rẹ báyìí. Àrùn afagilé kúrò nínú ayé rẹ báyìí lórúkọ Jésù. Ìmúláradá fún olúkúlùkù, ìdáǹdè fún olúkúlùkù, ìjẹgàba fún olúkúlùkù. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, ẹ mú gbogbo àrùn yẹn kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín àrùn ọpọlọ afagilé kó jáde nínú ayé rẹ. Ohun tó wú gẹ̀gẹ́ ọrùn, ìjú inú, ìjú ikùn, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Ìfọ́jú, ojú tó wò bàìbàì, Olúwa fọwọ́ kan ojú rẹ báyìí, ó wò ọ̀sán báyìí lórúkọ Jésù. Ìdí tí àìlèsọ̀rọ̀, amúọláradá báyìí lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó di gbígbẹ báyìí ní wákàtí yìí lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìwòsàn kúrò nínú rẹ̀ báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró lóru, ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn tó ń rìn ọ́ mọ́lẹ̀, tí ń dán ọ lóró, tó ń tẹ́bùrú ọ̀nà rẹ, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí òkùnkùn yẹn, ìwọ ẹ̀mí àìmọ́, jáde báyìí lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé àwọn tó ti tẹ nǹkan mọ́lẹ̀, wọ́n tẹ ògùn mọ́lẹ̀ ni wọ́n nà ògùn sílẹ̀ sí fún wọn ní láti gbà yẹn, àtẹlẹsẹ̀ ẹsẹ̀ rẹ ó ti ń yọ ọ́ lẹ́nu, ìrora ìdálóró yẹn wà níbẹ̀, adá ọ nídè kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro kíndìnrín, tí wọ́n ní ìṣòro nípa mímí wọn. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn báyìí lórúkọ Jésù. Ọlọ́kan òjọ̀kan àìsàn tó kò jẹ́, àìlera káìlera tó kò jẹ́, amúkúrò nínú ayé rẹ báyìí. Kristi kan náà kò kúta igun ilé ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kí ó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó dòmìnira, a mú ọ lára dá, ó gba ìdáǹdè. Ìfarahàn rẹ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀ nísinsìnyí, ìṣe nínú ayé rẹ̀ nísinsìnyí, ìfisójúṣe ìfarahàn agbára tòkè wá nínú ayé rẹ̀ báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, a mú ọ lára dá, ó ti dàgbà ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti di ṣíṣe. Mo wí pé ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò nísinsìnyí, wàá rí wípé iṣẹ́ ìyanu yẹn, ìwòsàn yẹn, àmì àti ìyanu yẹn ó ti wà níbẹ̀.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àkókò pàtàkì pẹ̀lú Ọlọ́run. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún yín bí ó ṣe bùkún àwa náà. Ẹ má gbàgbé o, ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ má ṣaláì darapọ̀ mọ́ wa nítorí pé Ọlọ́run ti pèsè àgbọ́n ọ̀gbẹ́ ìbùkún fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.